ليس له زوجة.
حسبك. الحمد لله، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ f'Olúwa Ọba wa, a sì tọrọ àlékún kẹ́ Ọlọ́run àti ìgẹ̀ ọmọ bọ́gá wa annabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àti ìgẹ̀ náà lọ́mọ́sàájọ́ kárí gbogbo àwọn ará ilé annabi àti gbogbo àwọn sọ̀hábí annabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Ó fi wá dórí gbogbo ẹni tí máa ń tẹ̀lé lánàá wọn yóò fi dijọ́ gbéǹde alkiyama. Olúwa bẹ̀ ọ́, Olúwa má yọ àwa náà kúrò nínú ìjọ olóríire yìí. Allahumma amin. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ibi tí a kéwúdé ní oṣù tó lọ nínú tírà yìí, ibẹ̀ náà ni a ti bẹ̀rẹ̀ lónìí. Bí a bá gbàgbé ọ̀rọ̀ nípa àwọn oní tí ẹ ń jẹ́ ará ilé annabi, àwọn wo ni fámílì annabi sallallahu alayhi wa sallam. Àti ṣàlàyé fúnra wa pẹ̀lú ẹ̀rí nínú ọ̀rọ̀ Ọlọ́run àti inú ìlànà súnnà annabi sallallahu alaihi wasallam. Àmọ́ bí tá ti bẹ̀rẹ̀ kéwú lónìí, wala in kana dukhulu dhurriya wa dhawil qarabati an-nisbiyyati fi musamma ahli al-bayti min al-musallamati lada 'ammati al-muslimin, illa anna al-ba'd qad athara ash-shukuk أو التساؤلات عن وجه دخول زوجاته أمهات المؤمنين رضي الله عنهن في مسمى أهل البيت. Àwọn wo ni fámílì annabi sallallahu alayhi wa sallam? Èyí tí ọba àdámọ́tọ́lọ̀ ń dá èmi àtẹ̀yin mọ́, tí nǹkan kan ọba tí tọwọ́ bọ àdámọ́ ọmọ èèyàn tọ́lọ̀ ń dá mọ́. Inú yín tí ẹ jókòó yìí, àárá wọn tó ti níyàwó ńlé nínú yín, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá rẹ̀ nìkan tí ó volunteer, ah, Malam Sọ́líù, bóyá wọn náà láàbí ìsàpẹẹrẹ lọ, àbí awẹ́lòmí. Mọ́lá olówó lára fẹ́. Inú ẹ̀yin tẹ́mi mọ̀ pé ẹ ti níyàwó lẹ́nu o. Nítọ́lọ́run, bẹ́nìkan bá lóhun kéwú débi nǹkan kan nísìn, Abu Aisha tó wá kéwú débẹ̀ fún ọ pé inú kéwú ta ké lónìí ni pé lọ́mọ o, ìyàwó rẹ̀ ò sínú fámílì rẹ̀ o. Bó ní reaction rẹ̀ ò rí? Ìfẹ́ parọ́ o, ṣé ọ bà lọ́wọ́ ni? Ẹ́ yọ́ fọ́ létí. Abu Aisha ó tẹ̀ lè mọ́ làfọ́tí lọ. Àmọ́ ní wo fojú dáadáa wò bó ti rí náà nù. Àwọn kan kéwú Ṣẹ̀tánì débi pé àkọ́kọ́ ẹni tí wọ́n kọ́ yọ kó nú fámílì ànábì, òun làwọn ìyàwó ànábì. Ẹ̀rùpọ́lọ̀ mọ́jẹ́yìn ò kéwú dáràn. Ọlọ́mọjẹ́yìn ò kéwú kó ti bí kéwú ṣe àgbákò. Nígbẹ̀yàn bá kéwú débi pé ta tún kénú kéwú nísìn ni pé àwọn ìyàwó ànábì ṣe fámílì rẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ látorí ayọ̀ wọn kò nú fámílì ànábì, ó níbi tí wọ́n lọ o. Sẹ́mọ̀ kí bí wọ́n bá ṣe báwọn bẹ́yẹn bá sàdédé rí wọn tí wọ́n ń wọn àwọn ìyàwó ànábì lépè, á challenge wọn pé orí yín dàrú. Wọ́n ti wá wá Ṣẹ̀tánì ti kọ́ wọn lọ́gbọ́n kan pé a kọ́kọ́ yọ wọ́n kúrò nínú fámílì ànábì. Ẹ̀ẹ́n, bàbá ti wá yọ wọ́n àti mọ́ wọn wọ́n lépè ọ̀rọ̀ ọlọ́mọdé àsọ̀rí wò. Ibẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀ kéwú lónìí. Bẹni Ọlọ́run bá fẹ́ fọ́nà máa nù wọn, kọ́ padà ń bí ìsìnà, bí ọ̀nà ànù. Ọ̀nà ànù ní Gẹ́gẹ́ bí mo ti má pẹ̀lú ìwà, ìwọ náà fi rọra rẹ wò. Àbí bá padà délé nísìnyí, ó sọ fún ìyàwó rẹ̀ pé tọ́ bí a kéwúdé nísìnyí ni pé sọmọ pé ṣe fámílì yìí. Ẹ̀mí rẹ̀ kan bímọ fúnra wa ni o sínú ọ̀bá làákà ìmú ọ̀bá tí rọ Ọlọ́run pẹ̀lú ẹ̀rí inú Al-Qur'an Al-Karim. Òun là kọ́kọ́ kéwúta kọ́ ké lónìí. A ti ṣàlàyé bí ò ti bá làákà ìmú. Alfáà wa àgbà Al-Imam Al-Kafawi, kí ni Al-Imam Al-Kafawi wí?
قال أبو بكر الكفوي رحمه الله: أهل الرجل من يجمعه وإياه مسكن واحد، ثم سميت به من يجمعه وإياه نسب أو دين أو صنعة أو نحو ذلك. ويقال للرجل: ألك أهل؟ ويقول: لا، وإنما يعني
Annahu laysa lahu zawja. Al-Imam Al-Kafawi àti gbogbo àwọn alfáà kankan náà ni wọ́n ń sọ. Wọ́n ní àwọn tá ń pè ní fámílì èèyàn, àkọ́kọ́ tí a fi mọ̀ ní pé àwọn tó ṣe pé àtọ̀sán àtòru inú ilé kan náà wọ́n ń gbé láti ń bá wọn. Àkọ́kọ́ bí tí fámílì ti bẹ̀rẹ̀ ni. Bàbá wá wò ó inú àwọn tá pè á bàbá rí wọn àgbọ́dọ̀ má rí lámọ́yìn. Àkọ́kọ́ níyàwó yàn, kọ́dà kó tó bímọ. Bí wọ́n bá tún wá bímọ, àwọn ọmọ náà tún kún wọn. Gbogbo àwọn yòókù á ṣẹ̀ṣẹ̀ máa júwe pé àà fámílì làwọn náà, kọ́dà bó pé wọ́n ẹjọ́ gbé inú ilé kan náà. Kọ́dà nú èdè Alfa Al-Bakawi Al-Kafawi, wọ́n ní òun ló fi jẹ́ pé nínú èdè Lárúbáwá, kọ́dà Lárúbáwá tí wọ́n bá sọ fún yàn, bọ́mọ Lárúbáwá bá pàdé yàn anywhere in the world tó fi dò ní tí ń bá yín sọ̀rọ̀ yìí, tí Lárúbáwá bá béèrè pé kayfa al-ahl, al-ahl, kayfa al-ahlu, fámílì rẹ̀ gbogbogbò kí ń béèrè o. Ta ní ń béèrè? Ìyàwó ni Lárúbáwá ń pè ní ahlu, kọ́dà dò ní. Àkọ́kọ́ tí Lárúbáwá gan gbà nú èdè wọn gbé àkọ́kọ́ nọmbà 1 fámílì rẹ̀ òun nìyàwó rẹ̀. Kọ̀bá làákà ìmọ̀ ẹ̀sẹ̀ ilé ní kọ̀bá èdè tọ́lọ̀ ń fi sọ Alkùránì mú ó di mélòó? Pàbámbárí ẹ̀ ọ wá takò áyà Alkùránì méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Áyà méjì nú Alkùránì Karim ló jẹ́ á mọ̀ pé gbogbo ẹni ó bá yọ ìyàwó ẹni kó nú fámílì ó ń tọ̀hún, kéwú ṣètọ́nì ní kìí ṣe tọ́lọ́run àti tànẹ́bì ọ̀. Kí láyà alákọ̀ọ́kọ́ ní Al-Qur'an al-Karim?
أعوذ بالله من الشيطان الرجيم. قالت يا ويلتى أألد وأنا عجوز وهذا بعلي شيخا إن هذا لشيء عجيب. قالوا أتعجبين من أمر الله رحمة الله وبركاته عليكم أهل البيت إنه حميد مجيد.
Áyà yìí ẹni ó bá tún fẹ́ lọ wò bọ́ bá délé o, àbẹ́yìn tẹ́ wà nú ilé yín tí ẹ̀ ń wo ní online, ẹ lè sí Kùránì yín pẹ̀lú ọ̀rọ̀ mẹ́jà gbọ́kọ́ o. Áyà tó ní nọ́mbà ní o nínú Suratu Hud, Suratu Hud, áyà 72 àti 73. Olúwa ń sọ̀tàn bàbá ńlá wa Annabi Ibrahim alayhi salatu wassalam. Olúwa rán àwọn màláíkà kí wọ́n lọ ṣàbẹ̀wò sánàbí Ibrahim, wọ́n wá lọ láwòrán ọmọ èèyàn tí ọ̀dún tètè dá wọn mọ̀ pé màláíkà ni wọ́n, bólúwa tí máa ṣe lẹ́kọ̀ọ̀kan. Ara tí wọ́n iṣẹ́ Ọlọ́run tí wọ́n wá jẹ́ fún Ànábì Ibrahim àti ìyàwó rẹ̀, Ìyá ńlá wa Sárọ̀, òun ni pé bó ti wù bẹ́ẹ̀ ti dàgbà tó tẹ́ ti dógbó tó yìí náà, Ọlọ́run lẹ́ bímọ o. Kí wọ́n náà máa sọ fún ìyá 80 kìíní kan, bàbá close to 90, pé ẹ fọkàn yín balẹ̀, ẹ bímọ lọ́dún yìí. Yóò jọ wọ́n lójú gẹ́gẹ́ bí ọmọ èèyàn. Ìyá ńlá wa ìyàwó Ànábì Ibrahim alayhi salatu wassalam, òun náà ké mà, qalat ya waylata a'alidu wa ana ajuz. Èmi arúgbó lẹ́ ń sọ fún pé wọ́n ó bímọ, níbo ní ti kó? Wa hadha ba'li shaykha. Sẹ́mọ̀kẹ́ bí àbá tẹ̀ járúgbó tó wá lọ fẹ́ ọ̀dọ́ kan, a lè pé possibility yíò náà tó súnmọ́. Ìyá ńlá wa ní wa hadha ba'li shaykha, arúgbó lọ́kọ mi náà, èmi arúgbó, ìyàwó bàbá arúgbó. A'alidu, àwà bímọ, bẹ́ẹ̀ wọn ò sì bímọ rí. Inna hadha la shay'un ajib. Ah, ìmàlẹ̀ ìtẹ́ wí o, nǹkan ìmà, nǹkan ìyanu ńláńlá, òun ni ìròyìn tẹ́ fún mi yìí o. Àwọn màláíkà Ọlọ́run tí wọ́n dá sí ara wọn jẹ́, wọ́n ń dá ìyá ńlá wa náà lóhùn pé qalu ata'jabina min amrillahi rahmatullahi wa barakatuhu alaykum ahlal bayti. Ata'jabina min amrillah. Inú èdè Lárúbáwá tí wọ́n bá ní ata'jabina, ọkùnrin wọ́n bá wí àbóbìnrin, gbogbo oníkéwú èṣù. Inú èdè Lárúbáwá tẹ́yìn náà kélé kí ó bẹ́ ti ké mọ̀ náà sẹ́ ẹbí wọn. Bí wọ́n bá ní ata'jabina, obìnrin ni wọ́n dájú ọ̀rọ̀ ọkọ báwọn àbọ́kùnrin. Ẹ̀yàn ọmọléké wọ́n bá jọ́kùnrin ni bó ni wọ́n wí? Àtàjàbù, bẹ́ẹ̀ ni, àtàjàbù. Èdè Lárúbáwá nù. Bọ́bá ti wá dọ̀bìnrin ní òdí àtàjàbínà. Tẹ̀rígbó ti yàtọ̀ fún díẹ̀ fún yúù tẹ́yìn mọ́. Pé yúù ọkùnrin àti yúù obìnrin bákan náà ni. Kò rí bẹ́ẹ̀ nú kéwó ni wọ́n fi máa pé iṣẹ́ ńlá ní orin kéwó. Yúù ọkùnrin yàtọ̀ fún yúù obìnrin nínú kéwú. Àtàjàbù, àtàjàbínà. Lẹ́yìn tí ò sí èméjì. Àwọn màláíkà ta ni wọ́n bá sọ̀rọ̀, ta ni wọ́n dájú ọ̀rọ̀ kan jẹ́ náà? Ó ní ìyá ńlá wa. Kọ́dọ̀ rẹ̀ kan ọkọ rẹ̀ Ànábì Ibrahim alayhi salam. Òun gan ni ẹni tí wọ́n dájú ọ̀rọ̀ kọ báyìí. Ata'jabina min amrillah. Wọ́n ma ké ma bí àṣẹ Ọlọ́run ni. Amọ̀pá arúgbó ni ọ́, amọ̀pá gbàlagbà lọ́kọ rẹ̀. Àmẹ́ni ó ní á wí fún ọ yìí, òun lẹni tó ṣe pé innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Máa rí bẹ́ẹ̀ kó sì máa jẹ́ bẹ́ẹ̀ ní jẹ́. Rahmatullahi wa barakatuhu. Ọlọ́run ló ní á jíṣẹ́ bẹ́ẹ̀ fún yín. Ó wù lọ́fẹ́ kẹyìn bẹ́ẹ̀ bó ti lè wù kẹ́ dàgbà tó. Ó wù lọ́fẹ́ kálùbáríkà ní ó sọ̀kalẹ̀ sílé yín. Ẹ̀yin wo? Ahlal bayti, ẹ̀yin ará ilé yìí. Tààlà kọ́kọ́ tó kó sínú ahlul bayti ń bí sẹ́ntẹ́nsì yìí, ẹni wọ́n bá sọ̀rọ̀ ni. Ta ni wọ́n dájú ọ̀rọ̀ ọkọ̀ ńjọ́ náà? Ó ní ìyàwó Ànábì Ibrahim. Àmọ́ ẹgbẹ́ bá ní ará ilé èèyàn ní obìnrin, ta nílé? Ta nílé? Ọkọ rẹ̀ ni. Yóò wá jẹ́ pé à ń bá òun àti ọkọ rẹ̀ wípé ẹ̀yin ará ilé, ahlu al-bayt. Kéèyàn wá yọ ìyá ńlá wa kó nú àyà yìí nísìnyí, kó pé Ọlọ́run ọba wọ wí o, Ànábì Ibrahim nìkan lára ilé yìí o. Mo fi ní ọlọ́mọdé bá wọn kékeré ṣètọ́ ni o. Ẹ̀rí ni o nínú àyà Al-Qur'ani o. Pé gbogbo bí Ọlọ́run bá ti ní ahlul bayti, kò yọ ìyàwó ẹni tí ń bá wí kalẹ̀ o.
Òní tẹ́ bá wo context àyà yìí, ó clear. Ata'jabina min amrillah rahmatullahi wa barakatuhu alaykum ahlal bayti innahu hamidun majid. Tànàbí Ibrahim alayhi salatu wassalam. Wọ́n lè gbé ìwọ̀n ọ̀kan ànábì, àbí kò sí ọ̀nà tí ṣètọ́ ní ẹgbà wọlé sí ìyànlá wọ ni ọmọ gbà láyé o. Ẹ̀ngbàtà wá ń sọ̀rọ̀ ànábì tán wá ń bá yà nábì Ibrahim wá. A múta nábì Muhammad náà wá sallallahu alaihi wasallam. Olúwa tó ti mọ̀ pé àwọn aládánwò kan ó dé lásìkò yìí, gbogbo ẹ̀ lọ́lọ́run ti ṣètò ẹ̀ka lẹ́nu Al-Qur'ani. Áyà kejì, ànábì gan lọ́lọ́run dájú ẹ̀kọ́ àtàwọn fámílì ànábì. Àwọn wo ló pè ń fámílì tànábì gan? Bọ́ bá ní tànábì Ibrahim ò yí ọ. Náà káyà tànábì sallallahu alaihi wasallam.
أعوذ بالله من الشيطان الرجيم. يا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلن قولا معروفا. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
Hasbuk. Ya nisa annabi, ìbẹ̀rẹ̀ àyà inú. Ya nisa annabi, ẹ̀yin ìyàwó annabi. Àwọn gan ni wọ́n ní ọ̀rọ̀ yìí. Ya nisa annabi, lastunna ka ahadin minan nisa'i in ittaqaytunna fala takhda'na bil qawli fayatma'a alladhi fi qalbihi maradun wa qulna qawlan ma'rufa. Ya nisa annabi, ẹ̀yin ìyàwó annabi Muhammad sallallahu alaihi wasallam, lastunna ka ahadin minan nisa. Ẹ̀rí bí àwọn obìnrin mi o. Olúwa sọ fún àwọn ìyá ńlá wa, àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam pé ipò ọ̀tọ̀ lẹ́wà o, ayé ọ̀tọ̀ lẹ́wà o, lastunna ka ahadin minan nisa in ittaqaytunna. Ẹ̀yin náà wà bẹ̀rù Ọlọ́run o pẹ̀lú tọ́lọ̀ ń ṣe fún yín nípò yìí o. Ẹ̀ìsẹ́gbẹ́ gbogbo obìnrin yòókù o. Ìgbà Ọlọ́run bá sọ fún àwọn ìyàwó Ànábì pé ẹ̀rí bí àwọn obìnrin yòókù, kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni pé bọ́lọ̀n ti gbé yín ga àwọn kò sí nítorí tó torí ẹ̀ gbé yín ga jù pé ẹ jẹ́ ìyàwó Ànábì lọ. Yóò wá require sacrifices from you. Àwọn nǹkan kan bẹ tẹ́ lè máa wo táwọn obìnrin yòókù ń ṣe tí ó wù ẹ̀yin náà ṣe, ẹ̀yọ́ wá kára tìkí á àti wá gbọ́ ìyàwó Ànábì. Ìtọ́lọ̀run sọ fún wọn. Wọ́n ń ka àwọn òfin náà, wọ́n ń ka àwọn òfin náà. Ẹ gbọ́dọ̀ ṣe báyìí o, ẹ gbọ́dọ̀ ṣe báyìí. Torí kíni? Lastunna ka ahadin minan nisa. Ibi tí mo fẹ́ fàyọ ń bí ni pé tọ̀ bọ́lọ̀ ń bá wíbá ń fáwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, gbogbo wa náà sì máa wí pé al-ulama'u warathatul anbiya'i, àwọn àfáà ló jogún àwọn ànábì Ọlọ́run. A jẹ́ pé bọ́lọ̀ ń bá ní àwọn ìyàwó àwọn ànábì Ọlọ́run, ẹ rí bí wọn, ẹ sì má ṣe bí wọn, ẹ rí bí àwọn obìnrin míì, ẹ sì má rìnrìn wọn, ẹ má sọ̀rọ̀ wọn, gbogbo ẹ̀ lọ́lọ́run gbínú Al-Qur'ani. A jẹ́ pé ìyàwó àfáà náà ò gbọ́dọ̀ máa ṣe bí ìyàwó ẹlòmíì. Bàbá gbà pé àwọn ànábì Ọlọ́run, àwọn wo ní jíṣẹ́ wọn, àwọn wo ló jogún wọn, wọn làwọn ànábì Ọlọ́run. Ipò ńláńlá lẹ́yìn ìyàwó àlfáà náà wà, ẹ̀yin náà wà gbéra yín sípò náà, in ittaqaytunna.
Gbogbo ẹni Ọlọ́run bá dá lọ́lá, tọ́lọ́run ní ọkọ rẹ̀ ó jẹ́ àfáà, tó jẹ́ ustaz. Èyí wọn ò pé kọ́ mọ́ rífín ní rífín tọkọ àtìyàwó. Àwọn ìyàwó, àwọn ìyá ńlá wa, ìyàwó Ànábì náà, wọ́n ṣe bí ìyàwó lọ́dọ̀ ọkọ. Àmọ́ wọ́n mọ restrictions tí ń bẹ fáwọn. Wọ́n mọ tí Ọlọ́run ò fẹ́ káwọn ó ṣe gẹ́gẹ́ bí ipò ńláńlá tí ó gbé àwọn sí. Ọ̀pọ̀lọpọ̀ tí à ń rí lọ́dọ̀ ìyàwó àfáà míì lónìí kò bójúmu, kò bójúmu. Àkọ́dà bí ìyàwó àfọ́ ọba ṣe bísínẹ́sì. Ẹ́ ìyàwó àfọ́ ò gbọdọ̀ dón bísínẹ́sì orí Facebook máa ṣe bí àwọn ẹgbẹ́ entrepreneur lòun. Ìyàwó àfáà ni wọ́n o. Gbogbo ntọ́lọ̀ ń bá ṣe fún èèyàn lóore yóò wá fi responsibility tẹ̀lé. Òun làwọn lédè òyìnbó wọ́n máa ní àwọn nǹkan méjì ní máa rìn pọ̀. Kí làwọn nǹkan méjèèjì? Assets and liabilities. Wọ́n lẹ́ni tí ó bá inherit asset ẹnìkan yóò inherit kí ni pọ̀ mọ́? Àwọn àfọ́n báńkì ni àwọn ọmọ yìí wọ́n lè sọ yóò dáadáa. Kò ṣeéṣe kó gbé ẹbá ń kó asset rẹ̀ without his liabilities. Bẹ́ẹ̀ náà ni gbogbo tọ́lọ̀ ń bá fún ọ nípò ní society, asset ni ó ní liability. Ọ̀pọ̀lọpọ̀ ní fẹ́ máa dùn mọ́ kí wọ́n máa kìí pẹ̀lú asset ọjà àfá, asset ọjà gbàlagbà, asset ọjẹ́lẹ́kọ̀ọ́, asset ọjẹ́ ìmáàmù, asset gbogbo yíò tí wọ́n náà mọ̀. Wọ́n náà wò lágbó lé yín nísìn. Àwọn tí wọ́n lè pe ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ló kọ́, wọ́n máa wá dàwọ́ pé, wọ́n máa pé ustaz. Wọ́n máa pé àfá, imam. Tójú rẹ̀ náà wọ́n sì máa lákọ máwọn tó bí ọ lórí. Ọmọ pé asset nù. Àhá, ọwá ní liability tí ẹ̀ náà. Tẹ̀rọlómi ọmọ pé kí ni haramu nù tó ń ṣe yìí, ó lè má jẹ́ haramu, àmọ́ ọ̀bìfíìtì ipò rẹ̀ láwùjọ. Ọ̀bìfíìtì ipò rẹ̀ láwùjọ, ó gbọ́dọ̀ fèsì. Àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run kí wọ́n lọ, kí àwọn ìyàwó wọn lọ. By extension, ẹ̀yin tẹ́ jogún àwọn ànábì Ọlọ́run, tẹ́ ń jí sí àwọn ànábì Ọlọ́run, ẹ̀yin náà bá àwọn ìyàwó yín sọ̀rọ̀ o. Lastunna ka ahadin minan nisa. Ẹ rí bí wọn, ẹ sì gbọ́dọ̀ máa ṣe bí wọn, àwọn obìnrin tí è ṣe ìyàwó ànábì Ọlọ́run, ìyẹn fáwọn ànábì Ọlọ́run. Ẹ̀yin tẹ́ jogún àwọn ànábì Ọlọ́run, ẹ jẹ́ àwọn ìyàwó yín náà mọ̀ pé àwọn náà ṣe bí kíni, wọ́n è ṣe bí àwọn ìyàwó ẹlòmíì o, è ṣe bí àwọn ìyàwó àwọn ẹlòmíì o. Waqarna fi buyutikunna wala tabarrajna tabarrujal jahiliyyati al-ula. Àwọn àṣẹnu, àwọn òfin nù. Ẹ jókòó lé yín, Olúwa ibẹ̀ bá àwọn ìyàwó àwọn ànábì Ọlọ́run. Bẹ́ẹ̀ bá jáde, ó gbọ́dọ̀ jẹ́ for necessary things lẹ́yìn ó fi máa jáde. Ìwọ ìyàwó àlfáà tó jogún ànábì Ọlọ́run, gbogbo òde náà kọ́ máa lọ. Àwọn òde kan bẹ, wọn ò gbọ́dọ̀ bá ìyàwó kíní, ìyàwó stars ń bẹ, liability asset rẹ̀ náà nù. Ọ wà fowó ránṣẹ́ sí wọn pé tọ́ ẹni wọ́n má bínú o, owó ọmọ nù o. Ibi tó dé tí wọ́n máa kàn lù sí di obìnrin olóbìn, ọ̀hálẹ́ ìyàwó máàmù náà máa wà mẹ́. Ọ̀dà, ọ̀dà. Lastunna ka ahadin minan nisa. Kódà ìjáde yín gbọdọ̀ mọ níwọ̀n. Waqarna fi buyutikunna wala tabarrajna tabarrujal jahiliyyati al-ula. Wa aqimna as-salata wa atina az-zakata wa ati'na Allaha wa rasulahu. Àwọn òfin, Olúwa ń ka àwọn òfin yẹn fáwọn ìyá ńlá wa, àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ibi àwa ń lọ. In the same context and content tí ń bá bọ̀ náà, Olúwa wa ní gbogbo ń tà ń torí ẹ̀ wí, ń tà ń wí fún yín yìí o, ẹ̀yin ta ni? Ta ni wọ́n bá sọ̀rọ̀? Ya nisaa annabi. N tó open statement wọn nù. Bẹ́lòmí ọba kó sínú ẹ̀ yọ́ yà jẹ́ alẹ̀mọ́ni. Àwọn làkọ́kọ́ tọ́lọ̀ ń dájú ọ̀rọ̀ ikọ̀ pẹ̀lú láti rí opening statement. Ya nisaa annabi. Olúwa wa ń sọ pé gbogbo ń tàà ń torí ẹ wí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí tá ń wí fún yín o. Innama yuridu Allah liyudhhiba ankumur rijsa ahlal bayti. Ẹ̀yin ahlul bayti yìí, afẹ́fọ̀ yín mọ́kò mi gbogbo ẹ̀gbin ní. Ẹnìkan wá dé wá láwọn tí ó ikọ́ sí ahlul bayti láwọn tọ́lọ ní yá nisaa annabi. Tẹ́rípó kéwù ti ṣètọ́ ní wàláhì láàbí ó kéwù èṣù, ọlọ́mọjáwọ́ bá wọn ké. Tí ló wí fọ́lọ́hun ọba sí àyà ìfọn lálìkìyàmà? Torí náà ẹ̀rí kejì nù nínú Al-Qur'an Al-Karim. Gbogbo àwọn ìyá ńlá wa, àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, hunna min ahlil bayti. Ẹbá láwọn wo ní fámílì Ànábì, ẹnìkan ò gbọ́dọ̀ rí àwọn ìyàwó Ànábì kó nínú fámílì rẹ̀. Àfi common sense ṣàlàyé ẹ̀, àṣàlàyé rẹ̀ nú èdè tọ́lọ́run fi sọ Al-Qur'ani kalẹ̀, àwa ṣàlàyé rẹ̀ pẹ̀lú ẹ̀rí nínú àyà Al-Qur'ani gan fún rẹ̀, ká Ànábì ó tó dé àti lẹ́yìn ìgbà tá Ànábì dé. Olúwa sọ bẹ́ẹ̀ fún ìyàwó tànábì Ibrahim alayhi salatu wassalam. The same language náà lọ́lọ́run lò pẹ̀lú àwọn ìyàwó tani, àwọn ìyàwó Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Qala Shawkani.
قال الشوكاني رحمه الله: قال ابن عباس وعكرمة وعطاء والكلبي ومقاتل وسعيد بن جبير.
Qala Shawkani, al-Imam Muhammad ibn Ali ash-Shawkani alayhi rahmatullah. Wọ́n ní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ yìí, àwọn nìkan káwọn sọ o. Qala Ibn Abbas, Ibn Abbas tí ń jẹ́ kọ́sìn fún Annabi sallallahu alaihi wasallam, inú àwọn fámílì Annabi lòun náà. Ọ̀rọ̀ tí al-Imam Shawkani fẹ́ wí, wọ́n ní bẹ́ẹ̀ ní Ibn Abbas wí. Ibn Abbas nìkan kọ́, wà Ikrima, ọmọ kí Ibn Abbas tá ń pè ní Ikrima, wà Ata, inú àwọn ọmọ kí Ibn Abbas náà, wal Kalbi wa Muqatil Ibn Sulaiman wa Sa'id ibn Jubair. Gbogbo àwọn wọ̀nyí àwọn ògbóǹtarìgì àfáà mina tabi'in, inú àwọn ọmọ kíwà àwọn sọ̀hábì Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kí ni gbogbo wọn wí?
إن أهل البيت المذكورين في الآية هن زوجات النبي صلى الله عليه
Ibn Abbas ní, Ikrima ní, Ata'u ní, Muqatilu ní, Sa'id ibn Jubairu ní. Ta ní rìpọ́ọ̀tù rẹ̀? Ash-Shawkani. Òun gán tọ́rọ̀ sọ fún rẹ̀. In tí wọ́n fún ọ ní authority pé mi nìkan kí mọ sọ o. Gbogbo àwọn tó tún wí kó tó kan tèmi ní, wọ́n lè rí Ahlul Bayti tọ́lọ̀ ń dákọnú àyàtà kàtán yíò, àwọn wo ní? Hunna zawjatun nabiyyi sallallahu alayhi wa sallam khassa. Specifically, Ahlul Bayti nínú àyà yìí, òun làwọn ìyàwó Ànábì, kò rújú rárá. Nígbà Ọlọ́run bẹ̀rẹ̀ àyà ó ní yá nisaa annabi. Qalu wal muradu bil bayti bayti nabiyyi sallallahu alayhi wa sallam wa masakini zawjatihi. Ahlul bayti, ara lé ilé wo? Òun nílé Ànábì. Ibo l'Ànábì sì ń gbé? Òun níbi táwọn ìyàwó rẹ̀ náà ń gbé. Ànábì ọ̀lọ́ rẹ́ǹtì ilé bì kan kọ́ wá kọ́ àwọn ìyá yìí síbì kan pé bàbára ìyá máa wá bẹ̀yìn wò. Ibi Ànábì gbé, ilé tí wọ́n ń pè nílé Ànábì, ibẹ̀ ni yàrá ńlá, yàrá ìyá ńlá wa Aisha wà, ibẹ̀ ni yàrá ìyá ńlá wa Hafsa wà, ibẹ̀ ni yàrá ìyá ńlá wa Umu Salama wà, wọn ò yọ lé sọ́tọ̀. Bẹ́ẹ̀tù ó sì wá yàtọ̀ sí bẹ́ẹ̀tù. Àlàyé nù lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, àwọn onímímọ̀ náà.
ثالثا، أنا قد رجحنا أن آل النبي صلى الله عليه وسلم هم من تحرم عليهم الصدقة وأزواجه صلى الله عليه وسلم، وثبت في أن هذا الحكم.
فقد روى ابن أبي شيبة بإسناد صحيح عن ابن أبي مليكة أن خالد بن سعيد بعث إلى عائشة بعث إلى عائشة ببقرة من الصدقة فردتها وقالت إنا آل محمد صلى الله عليه وسلم
Ba'atha. La tahillu lana sadaqa. Bẹ́ẹ̀ bá gbàgbé ńgbà tá ń ṣe tàrífù definition àwọn wo ní al-al, àwọn ará ilé annabi, alára ń tàà fi mọ̀ wọn ni pé bọ́lọ̀ ti ṣe sàárà léèwọ̀ fún annabi sallallahu alaihi wasallam, ó ṣe ní kíní, ó ṣe léèwọ̀ fún àwọn náà. Ǹjẹ́ àwọn ìyàwó annabi sallallahu alaihi wasallam, ǹjẹ́ Ọlọ́run ṣe sàárà léèwọ̀ fáwọn náà bí ó ṣe? Ó ṣe. Ẹ̀rí rẹ̀ nú nínú Musannaf Ibn Abi Shayba rahimahullah náà àwọn àgbà tírà nù. Al-Imam Ibn Abi Shayba gba riwaya wá bí isnadin sahih, bí isnadin sahih, tí è sàwáwí, tí è sàròsọ, tí è sàlọ́, tó ní valid chain of transmission, wípé Khalid ibn Sa'id nínú àwọn tábìí, àwọn tó mọ yí àwọn ìyàwó Annabi sallallahu alaihi wasallam, ó ní jọ́ kan Khalid bin Sa'idi ó dídí màálù, ó dídí màálù nínú màálù tí wọ́n gbà ní sàárà ní zaka, ní á ó dídí kan yẹ lọ gbé fún ìyá ńlá wa Aisha, màálù òdìdí radiyallahu anha. Ba'atha ila Aishata bi baqaratin min as-sadaqa. Ńgbà wọ́n gbé màálù lọ́dọ̀ ìyá ńlá wa Aisha, kí ló wí? Faraddatha. Ìyá ńlá wa Aisha ní ẹkí kó ṣe wọn o, àmọ́ màálù tó gbé wá yìí, wọ́n ní màálù sàárà ni, wọ́n ní bẹ́ẹ̀ ni. Qalat inna alu Muhammadin aw ala Muhammadin la tahillu lana sadaqa. Ọ̀rá wa ara lẹ́ Ànábì Muhammad, àwọn ẹjẹ sàárà, olúwalá gbọ́dọ̀ máa gbá kíni sàárà. Ẹ̀rí kan tó nù. Èrò eléyìí náà ká ìtún kìlọ̀ fúnra wa, assets and liabilities. Àfáà tí ó jogún àwọn ànábì Ọlọ́run, ara bọ́ bá wò bẹ́ẹ̀, liability ni pé ò ní máa jókòó ti sàárà ò sì ní máa túláàsì àwọn èèyàn pé àwa ni ẹ wá ṣe sàárà fún o. Bọ́fẹ́ pé kìí ṣe wọ̀ fún wọ ìsára lé ànábì, àmọ́ fi yíò náà jọ ànábì, at least ẹni ó bá mú wá nìkan ni, má dààmú àwọn èèyàn pé ẹ lọ mú sàárà wá, ẹ lọ mú sàárà wá. Ẹni tó ń jẹ́sẹ́ rẹ̀, kọ́dà bí wọ́n bá wá gbé bóun yọ kọ̀, ànábì ò ní béèrè sallallahu alaihi wasallam. Bí wọ́n bá tún wá gbé wá bá ànábì ò ní ẹ má gbé lọ, àìjẹ sàárà. Ẹjá wa náà fi lè jọ ànábì sallallahu alaihi wasallam. Wa man yatawakkal ala Allahi fa huwa hasbuh. Gbogbo ẹni ọba sì dúró tọ́lọ́run tààrà láàfáà, olówó tó ọ, olówó tó ọ, àwọn ò lè tó ọ, àwọn èèyàn ò lè tó ọ, ọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run yóò sì tó ọ. Ara ń fa ara ìtọ́ bá àwùjọ wa jẹ́ lónìí. Lọ́jọ́ díẹ̀ sẹ́yìn, èmi àtọ̀kanú àwọn àgbàfáà nílẹ̀ wa iná, àjọ ń tàkùrọ̀sọ kan, àjọ ń fọ̀rọ̀ lórí tó rọrọ̀. Àwa sọ̀rọ̀ débi pé kí ló dé tí báwọn àfáà jọun àtolóṣèlú àtolówó tí wọ́n máa bẹ̀rù wọn tán bá ti ní ẹ lọ pè wọ́n wá, tí wọ́n sì máa sáré lọ bá wọn. Wọ́n ní kò lè rí bẹ́ẹ̀ mọ́ lónìí, àwọn àfáà ní sáré lọ bá àwọn olóṣèlú. Ìtẹ́ gbé lọ́wọ́ náà yẹ̀yẹ́ o, kí n tẹ́ gbé lọ́wọ́ kó má bàa di yẹ̀yẹ́, àbí kí ẹ dí ojú kòkòrò ẹmúwá ẹmúwá, àbí kẹ́ dínkù. Báwọn àfáà jọun ti rínú, ìníṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́ ló fi ṣe jẹ́. Gbogbo ń tẹ́ bá sì fílẹ̀ nítorí bẹ́ẹ̀, olúwo mọ́nà mẹ́wàá lọ́nà rọ̀, àdéhùn Ọlọ́run. Wa man yatawakkal ala Allahi fa huwa hasbuh. Ọlọ́mọ́sà tó gbogbo wa o. Náà.
وأختم هذا النقاش بما ذكره العلامة ابن القيم في المحور على دخول زوجات النبي صلى الله عليه وسلم في مسمى آله وأهل بيته، وعلى جواز إخراجهن منه. قال
Lórí ọ̀rọ̀ àwọn ará ilé Ànábì, ẹnìkan ò gbọ́dọ̀ yọ àwọn ìyàwó rẹ̀ kó nù wọn o. Al-Imam Ibn al-Qayyim náà dá sí o, ọmọ kéwú Shaykhul Islam Ibn Taymiyyah rahimahullah. Kí làwọn wí? Qala wa innama dakhala al-azwaj fil ali wa khususan azwaju an-nabiy sallallahu alayhi wa sallam tashbihan lidhalika bis-sababi li'anna ittisalahunna bin-nabiyyi ghayru murtafi'in. Al-Imam Ibn Qayyim ní gbogbo èèyàn lẹ́ gbọ́dọ̀ yọ àwọn ìyàwó rẹ̀ kó nú fámílì rẹ̀, Ànábì tó wá yàtọ̀. Special case ní tàwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam. Generally sẹ́, ẹnìkan ò gbọ́dọ̀ kéwé èṣù débi kó máa yọ ìyàwó yẹn kó nú mọ̀lẹ́bí ẹ̀. Olúwa ṣe débi pé àwọn míì táwa ń pè mọ̀lẹ́bí òun sẹ́mọ̀ kébé yẹn bá kú wọ́n lè má tọ́ sógún yàn. Àbẹ́mọ̀bẹ́ ẹ̀gbọ́n yẹn lè má tọ́ sógún yàn. Àbúrò rẹ̀ tí wọ́n jọ bí ìyá kan bàbá kan ló bí yín, ó lè má tọ́ sógún rẹ̀. Ẹ̀gbọ́n bàbá rẹ̀ lè má nínú ogún rẹ̀, àbúrò bàbá rẹ̀ lè má nínú ogún rẹ̀, àmọ́ kò sẹ́ni tó lè yọ ìyàwó rẹ̀ kó lógún rẹ̀. Ẹ̀tún wá ní wọ̀nyí sí fámílì mi ọba fámílì nǹkan. Kò sí ẹni tó lè yọ ìyàwó yàn kó nú àwọn tí ó ṣe kíni yóò jogún ẹ̀. Òfin sì lè yọ ọmọ ìyá rẹ̀, òfin lè yọ ọmọ bàbá rẹ̀, àmẹ́nìkan tó bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà kó pé ìyàwó rẹ̀ ò ní jogún rẹ̀ ní ọba tó wá fámílì ńkọ́. Al-Imam Ibn Qayyim ní eléyìí wà general, gbogbo èèyàn ní ẹnìkan ò gbọ́dọ̀ yọ ìyàwó èèyàn kó nínú kíni inú ara lè rẹ̀. Àmọ́ kéèsì tàwọn ìyàwó Ànábì tẹ̀ tún wá yàtọ̀, special case tí wọ́n. Ọlọ́mọdé yóò sórí ibú ni bí a bá lọ forí sọ yíhun bí àsàfà kan ọlọ́lọ́ forí sọ transformer nù. Ọlọ́mọdé yóò forí sọ, kọ́nà kí wọ́n má forí sọ òpó náà lè transformer. Àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam ridwanullahi alayhim, special case tí wọ́n. Kí ló wọ́n jù gbé kí náà fi jẹ́ special case? Al-Imam Ibn Qayyim ní li'anna ittisalahunna bin-nabiyyi ghayru murtafi'in wa hunna muharramatun ala ghayrihi fi hayatihi wa ba'da mamatihi. Special case. Gbogbo àwọn tá ń pé ẹ má yọ ìyàwó wọn kúrò ní ara wọn yíò, ẹ má yọ ìyàwó wọn kúrò ní fámílì wọn o. Kò sí ń tọ́kọ̀ fáwọn káwọn ọkọ ọkọ ilẹ̀ wọn lọ fi ọkọ mi. Àbí bí wọn bá kọra wọn, bọ́kọ wọn bá kú kí wọ́n súpú, àbí kí wọ́n lọ lọ́kọ, kí wọ́n lọ fẹ́ ẹlòmíì, kò sí bàríà kankan fún wọn. Olúwa prevent, ó prohibit àwọn ìyàwó Ànábì from doing that. Ànábì ò gbọ́dọ̀ kọ obìnrin kan lẹ̀kẹ́ nìkan fẹ́. Ìgbàtà Ànábì ò sí láyé mọ́, wọ́n gbà bẹ́ẹ̀ pé gbogbo asset yìí ní liability, ara liability rẹ̀ ni pé àtẹni tí Ànábì kú tí ò tí jọ méke lọ, pé bó ti máa wà ní ìjọ tọ́lọ́mbà ló lò láyé, ọkùnrin kan ò gbọ́dọ̀ tún gorí rẹ̀ kóhun lọ́kọ rẹ̀ má lẹ́yìn tó ti jẹ́ ìyàwó Ànábì sallallahu alaihi wasallam. Àwọn tọ́lọ̀ wá ṣe gbogbo yíhun tí wọ́n sì gbà lọ́wọ́ agbé kí wọ́n rán wọn kan dé ló pé wọn ò sí nínú àwọn ará alẹ́ Ànábì. Ọlọ́mọdé akéwú dáràn o. Torí náà ẹwọ ọ̀nà, ẹwọ dimension tí Al-Imam Ibn Qayyim tún gbé wa lọ. Pé generally sẹ́ kò make sense a máa yọ àwọn ìyàwó tànẹ́bì tún wá wà special case tí wọ́n tí ẹ̀ gbọ́dọ̀ bí ronú karú nǹkan bẹ́ẹ̀, ní títorí pé in tó so àwọn pọ̀ pẹ̀lú Ànábì ò lè já kọ́dà lálìjánnà. In the sense that ńgbà Ànábì ń bẹ láyé, àwọn ọ̀lẹ́tọ̀ bá Ànábì bá ti ẹ̀kọ́ wọn, wọ́n fi ọkọ̀ mi. Ńgbà tá Ànábì ò sí láyé mọ́, àwọn ọ̀lẹ́tọ̀ pé á ẹbọ́ mẹ́kẹ́ ni mí, ẹyẹ lọ lọ́kọ̀ mi, wọn ò gbọ́dọ̀ dáwò. Ọlọ́run tó wá ṣe báhùn, ṣe in tí ń sọ fún wọn tí yóò yé wa ni pé àwọn eléyìí ò ṣe separate kúrò lára Ànábì máa ò.
Wọn ò ṣe separate kó lára ẹ̀. Ẹni wọ́n bá sí attempt rẹ̀, ọ̀nà parun lọ́lọ́ ọlọ́mọ pàwà wọn. Torí náà ẹ wo oríṣiríṣi ọ̀nà tí àwọn àlùfáà tí wọ́n fi máa gbé, tí wọ́n fi ń gbé làákà ìwà ẹ̀yàn Ọlọ́run bá wá sí làákà ìrẹ́lẹ̀ ni. Gbogbo ìta ń wí nísìn yọ́ gbé tí ọmọ ìwọlé lọ́tún, yọ́ gba tòsí jáde, wọ́n tún ti bá hun àwọn ọ̀rọ̀ kan tí ọmọ lóhun fi ń ṣàlàyé. Ẹ má jókòó sí ìdírú àlàyé bẹ́ẹ̀. Kí ló kù lálàyé lẹ́yìn Al-Qur'ani? Ya nisaa annabi an yutahhirakum ahla al-bayt. Àlàyé wo ló kù tẹ́nìkan tún jòkó tí ọmọ fi làákà yìí sí? Again, ẹ̀wọ̀n tí Al-Imam Ibn Qayyim tó wípé bọ́ bá ti ẹ̀gbọ́ yìí yé, bẹ̀rù Ọlọ́run lára àwọn ìyá wọ̀nyí. Ọgbófin Ọlọ́run tí ń bẹ fún wọn ni. Gbogbo ẹ̀ náà ń bọ́ sábẹ́ ọ́ndà ayá pé lastunna ka ahadin minan nisa. Ẹ jọ àwọn obìnrin mi o. Ẹ wà selected. Gbogbo accident kí wọ́n jẹ́ ìyàwó ànábì Ọlọ́run. Olúwa select wọn ni àwọn tí ó jẹ́ ìyàwó ẹni. Ó wá fún wọn ní restrictions. Bí gbogbo èèyàn bá ń lọ bí èèyàn gbọ́dọ̀ lọ bẹ̀. Bí gbogbo èèyàn bá enjoy right báyìí, èèyàn gbọ́dọ̀ enjoy rẹ̀. Al-Imam Abu Hanifa rahimahullah, nínú àwọn ọ̀nà tí wọ́n fi ń pè làákàyè àwọn tọ́lọ̀ ń bá ní àrí pè nù wọn tó bá gbọ́, ẹni tí ó bá sì gbọ́, ajá tí ó sọnù ni, kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Àmẹ́ni Ọlọ́run bá ní kí fèrè ọ ta sí létí kọ́ gbọ́, inú owó dùn ó láàfin sọ lóríṣiríṣi báyìí, sí làákàyè sọ fún yín, àsọnú èdè, àsọnú tíra. Al-Imam Abu Hanifa tún gbé làákàyè wọn lọ bùnmí. Al-Imam Abu Hanifa rahimahullah, ó ní gbogbo ẹni tí ń bá ń bú ọ̀kan kan náà àwọn ìyàwó ànábì, fúnra ẹnu ẹ̀ ló sọ pé òun èsè mùsùlùmí. Ah, wọ́n ní ìmáàmù mọ́lẹ́dún ti rí léyìí. Ẹ̀gbọ́n ìmáàmù Abu Hanifa gbọ́n púpọ̀ pé àníhun tó rìpíìtì ẹ̀, gbogbo ẹni tí ó bá yanu gbàgà tó bá ilé bú ọ̀kan nú àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam, kò ní ìdí kẹ́nìkan ó dìklẹ́ rẹ̀ pé kèfèrí ni, òun gan ló dìklẹ́ ara rẹ̀ pé kí ni òun èsè mùsùlùmí. Wọ́n ní bó ló ti jẹ́ bẹ́ẹ̀, Ìmáàmù Abu Hanifa ní ẹ̀sí Al-Kùránì, bẹnu Al-Kùránì, bẹnu kíni, bẹnu Al-Kùránì, kí láyà tí máa mórí fàásí, wa azwajuhu ummahatukum ní àbí ummahatuhum, ummahatukum, ummahatuhum, wa azwajuhu ummahatuhum. Olúwa ní wa azwajuhu, àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, ìyá gbogbo ẹ̀yin mùmínì ni wọ́n o. Àṣẹ Ọlọ́run ni, whether you like it or not. Ìyá rẹ̀ ìyá tèmi ni Aisha, ìyá rẹ̀ ìyá tèmi ni Hafsa, ìyá rẹ̀ ìyá tèmi ni Maimuna, Ummu Salama radiyallahu anhunna. Aya al-Qur'ani ló fi rinlẹ̀ bẹ́ẹ̀, wa azwajuhu ummahatuhum. Their wives, his wives are your mothers. Àwọn ìyàwó Ànábì ṣe ìyàwó lásán, wọ́n èso obìnrin lásán, ìyá yín ni wọ́n o. Abu Hanifa ní ẹ̀yin rọ́ máa rẹ̀ kan rí kọ́ bọ́ta kọ́ máa búya rẹ̀. Gbogbo ẹni ó bá ti jáde tí ń bá ń búya rẹ̀, ní tí ń sọ ni pé kò sínú ìyá ti òun o. Ẹni ó bá sì ní àìṣe ṣe ìyá tòun àti mọ̀ tí ń wí, ìyẹn ò ní pé wò sínú wa azwajuhu ummahatuhum. Gbogbo ẹ̀yin mùmínì o, àwọn ìyàwó Ànábì ìyá yín ni wọ́n o. Ẹni ó bá wá fún rẹ̀ yọ pé kìí ṣe ìyá tòun, kàwò ní problem, òun ló ní problem. Abu Hanifa ní gbogbo ẹni tó bá bú anyone nínú àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, kò ní ìdí kẹ́nìkan ó declare rẹ̀ pé kèfèrí ni, òun gan ló sọ pé òun èsà ara wa o, torí pé ayá Al-Qur'ani ò ní sí wí o. Al-Qur'ani ní wa azwajuhu ummahatuhum radiyallahu anhunna. Na'am. Na'am.
ولهذا كان الوصف الصحيح وهو منصوص الإمام أحمد رحمه الله أن الصدقة تحرم عليه لأنها أوساخ الناس.
وقد صان الله سبحانه وتعالى ذلك الجناب الرفيع وآله من كل أوساخ بني آدم ولا لله.
Al-Imam Ibn al-Qayyim sí ń sọ̀rọ̀ lọ, wọ́n ní ló fi jọ jẹ́ pé látọ̀dọ̀ Al-Imam Ahmad àfáàgbà, ìtọ́fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ tí wọn náà ni pé inú àwọn tọ́lọ̀ ń ṣe sàárà jíjẹ léèwọ̀ fún òun làwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, torí pé sàárà yìí èérí èérí ni láwọn èèyàn fẹ́ fọ́ra wọn mọ́. Khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha. Gbogbo ẹni ó tó ṣe sàárà ọ̀fọ̀ èrí tí ẹ̀ ní Olúwa wá ní àfẹ́kẹ́ ìwọ̀n tọ́sà Ànábì àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ náà. Wa ya lallahi al-ajab.
كيف يدخل أزواجه في قوله.
Tọ́ ọ̀nà mẹ́ẹ̀dúnà gbogbo ọ̀nà làwọn àfá wọ́n dè wọ́n lọ́wọ́ tó dè wọ́n sí wọn rárá wọn rí bí bọ́ mẹ́ẹ̀tún ní. Al-Imam Ibn Qayyim ní wájá bálàkà rẹ̀ sọ̀rọ̀. Ẹbọ́ ọmọ àdíthì míì tánàbí máa pé Allahumma ja'al rizqa ala Muhammadin quta, ara àdúrà ànábì nù. Ànábì ní mi ọ̀bẹ́ lọ́hun kí n jẹ́ mílọ́níà, kí n jẹ́ bílọ́níà, kútù ti tó mi, ìyẹn ni pé oúnjẹ òjọ́ ni ọmọ fún èmi àtàwọn fámìlì mi jẹ. Ṣé ànábì nìkan ní ń tọrọ oúnjẹ fún rẹ̀ yọ́rẹ́? Ìdí Ibn Qayyim wínú pé ẹbẹ́ mọ̀ pé ànábì máa pé Allahumma ij'al rizqa ala aw rizqa ali, Allahumma ij'al rizqa ali Muhammadin quta. Olúwa, àwọn fámílì Muhammad oúnjẹ òjò wa ti tó wa ní ọmọ fún wa o. Àwọn wo lànẹ́bì ń fún lóúnjẹ? Tí ẹ̀yin ni? Ní ìdàmú làákàyọ̀ ọmọ èèyàn tó gba ṣètọ́nì láyé kọmọ fi làákàyọ̀ sí. Al-Imam Qayyim ní àbó tún gbàgbé ni pé níjọ́ta ànẹ́bì bá fẹ́ pẹran léyá, ànẹ́bì ó da ẹran léyá dùbúlẹ̀ yóò wá pé Allahumma hadha an Muhammadin wa ali Muhammad. Ọlọ́run, ẹran léyá tèmi àtàwọn fámílì mi ní o. A sì gbọ́ rí pé ànẹ́bì pẹran táìṣà náà pàjẹ́, ànẹ́bì pẹran táìṣà náà lẹ́ran tèmi ní ẹran kan tá ànẹ́bì bá pa náà ni wọ́n gbà pé ẹran lé wa nù o. Wọ́n wá wọnú alùyàn ìwọ̀n ní wọ́n mẹ́wọ̀n. Gbogbo ọ̀nà lèyàn fi mọ̀ pọ̀rọ̀ burúkú ní ọ̀rọ̀ pé kéèyàn ó pa àwọn ìyàwó ànábì, wọ́n yé ṣe kíni, wọ́n sí lọ ara alẹ́ ànábì sallallahu alaihi wasallam. Wa fi qawli Aisha, alfa alábò tún gbàgbé ni ìyá ńlá wa Aisha ọ̀kan nù wọn, a máa sọ pé ma shabi'a alu rasulillahi min khubzi burrin, yà àìjẹun yóò nú ilé wa, àìjẹun yóò nínú ilé wa, inú ilé ta ní wí? Sínú ilé bàbá rẹ̀ ní wí? Àbínú ilé ọkọ ẹ̀ sallallahu alaihi wasallam. Wa fi qawli al-musalli, ara ń tọ́lọ̀ ní a máa wí bá bá ń kírun, Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin. Wọ́n wọnú eléyìn náà. Torí náà ní kúkúrú jàmá tí a kọ́ lónìí látàrí àlàyé tá ń ṣe bọ̀ ń pa àwọn wo ní Ahlul Bayti o, àwọn wo ní fámílì Ànábì sallallahu alaihi wasallam. Ẹ má jẹ́ á gbàgbé ọ̀rọ̀ alimamu Sha'bi taka nípìlẹ̀ ní pé mùsùlùmí gidi sọ̀tá ara alẹ́ Ànábì o. Ìwọ mùsùlùmí gidi èéṣe ọ̀tá ta ní, èé sọ̀tá fámílì Ànábì o. Àmọ́ fẹ́ rẹ sí àwọn fámílì Ànábì mọ́jọ́ sọ ọ́ di kíní, mọ́jọ́ sọ ọ́ di ṣíà o. Ahibba ala bayti nabiyyika wala takun rafidiyya. Ahibba ahla bayti nabiyyika wala takun rafidiyya. Àlá ìnánu. Ìjọba tí wá bá dé gbígbé àfẹ́ràn ara ilé Ànábì, àfẹ́ràn ara ilé Ànábì náà láti wá máa sọ̀rọ̀ òdì sáwọn ìyàwó Ànábì, a ó ti kọjá àlà o. Àmọ́ mùsùlùmí gidi kẹ bá wọn bú kankan náà àwọn ará ilé Ànábì sallallahu alaihi wasallam. Tó abẹ́lọ́n subhanahu wa ta'ala ètí akélálẹ̀ iná lọ́mọ́sáàjò wúlò fún wa. Bó ti gba etí ọ̀tún wa wọlé, ọlọ́mọdé ọgbà kejì jáde. Ọjà gbọ́, ọjà gbà, ọ̀sẹ̀ lílo rẹ̀ nírọ̀rùn fún wa. Gbogbo èrí, gbogbo ìdọ̀tí tí ẹlòmíì ti fi etí àti làákà ìkó lórí Facebook, ọlọ́mbà fèyíta wílálẹ̀ ìfọ̀ dànù.
Àmẹ́yìn náà má máa tẹ́lá ká yìí síbi tí wọ́n ti máa kún lọ́dà ṣẹ̀tọ́nì má. Ogbon tá ń wí ọ̀nà náà àlìjánà ní o. Bẹ́sẹ̀ èèyàn bá ti rí kò lálìjánà, ibo ní lọ? Kò sì ní mọ̀. Tẹ̀rùbí èèyàn bá mọ̀ ọba ìpé nǹkan kan bẹ tí ó sọ fún èèyàn ní pé ẹsẹ̀ rẹ̀ mà ti yẹ ọba dáa. Gbogbo ẹni tí ń bẹ lójú ọ̀nà àánú náà máa rò pé nǹkan gidi lòun ṣe ni. Ó dàbí ẹni tí ó ya wèrè ni, òun náà máa pè yẹn wèrè. Wèrè ó máa sọ fún ẹni tó gbádùn pé àbò ń sí rè ni. Torí jọ́ tí wèrè bá mọ̀ pé wèrè lòun, ara rẹ̀ yánu. Ara rẹ̀ yánu. Torí náà ọlọ́mọdé àṣìṣe o, ọlọ́mọdé ẹsẹ̀ wọ́ yẹ o. Àmọ́ káwa náà jìnà síbi tí ẹsẹ̀ wó ti yẹ o. هذا والله أعلم، وصل اللهم وسلم وبارك على نبينا محمد وآله وصحبه أجمعين.
قولوا جزاكم الله خيرا. Ọlọ́run ní bíbá láti ara tí ìfúnṣẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ àti ẹ̀fọn.